Dédé àsìkò yìí nílé lóko lódò lẹ́yìn odi. Mo kí yín nílà oòrùn, mo kí yín níwọ̀ oòrùn, mo kí yín ní gúúsù, mo kí yín láríwá, mo kí yín káàkiri àgbáńlá ayé níbi tí ojúmọ́mọ́ dé lónìí. Gbogbo àkókò tí ẹ bá wà pátápátá ni mo fi kí yín pé ẹ mà kú dédé àsìkò yìí. Lágbára lọ́wọ́ Elédùmarè, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ní mórí búṣọ ẹnu ẹ̀ wá ní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wa dọ́kàn, tẹ́ fẹ́ wa dénú, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìkànnì Yèyé Gbàgede Àṣà TV yìí, ẹ lè ṣe kẹ́ ẹ má wò ó. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹgbẹ́ wa tẹ́ ẹ ní sílé òní yàn kún lágbára Ọlọ́run. Ẹ kú ẹ bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ̀ mi, àríkẹ́ ọmọ àfìjà sínú pèsè ẹ̀rín, àfẹ́bí sínú kò ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú máa sì fàyè jẹ tẹ́ ẹ lọ́rùn, torí tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo sì lè tẹ̀ ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi Ìbàràpá ilẹ̀ ọ̀rọ̀ tapá titan ìrúwà òjòkó agbẹdúdú orí òkèlè akọkọ gàgàrà kíkọ lérúwà o, àgbẹ̀ ló máa ń dájà tiwa. Mo ní kẹ́ ẹ mú kàlẹ́ towó, ẹ mú kàlẹ́ tọmọ, ẹ bàbá mi mú kàlẹ́ tàìkú baálé ọ̀rọ̀, kájọ jẹ̀gbádùn ètò yìí lónìí, torí pé ìtanilólobó ni. Bẹ́ẹ̀ ni, ìtanilólobó tó gbópọn ni. Àní pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn, onílé tí ò bá fura olè ní òkú. Ẹ wò ó, ibo láyé ń lọ? Torí pé ibi ayé ń lọ ó ti tojú sú mi, kò tiẹ̀ yé èèyàn rárá rárá rárá. Ìjọba ń ṣe tiwọn, àwọn aráàlú náà a tún ń ṣe tiwa. À ń fọwọ́ lágbára wa lójú, à ń ṣe bíi pé àní kú mọ́, àwáyé èkó kankan ò sì sí. Ẹsẹ̀ mẹ́fà náà ní gbogbo ẹ̀, bó o lówó, tó o lọ́lá, tó o lẹ́ṣin léèkàn rẹpẹtẹ, ẹsẹ̀ mẹ́fà ni o, ọ̀rẹ́ wa. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀ wá le kokokokoko lórílẹ̀‐èdè Nàìjíríà tí wá ń bí? Lánàá òde yìí ni kí n pè é, wọ́n mú ọ̀gbẹ́ni Haúsá yẹn lánàá òde yìí. Nígbà tí ó lọ pe àwọn oníṣẹ́ abániwọ́ ọkọ̀ tí wọ́n ń pè ní towing vehicle, towing vehicle, pé kán wá tó ọkọ̀ kan póun lòun ní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé arákùnrin yìí kọ́ ló ní? Àní ẹ má sùn, ẹ má sàsùn para. Pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jẹ́, onílé tí ò bá fura ó lè ní òkó lẹ́rù lọ. Ẹ jẹ́ ká fura ni mo sọ pé ètò ibi ayé ń lọ, mi ò mú wá láti dá ẹrù bá ẹnikẹ́ni tó jẹ́ ibi ayé ń lọ, ìrírí ayé, mi ò mú wá láti dẹ́rù bàyàn rárá rárá rárá. Ṣùgbọ́n ìtanilólobó, ìpeni sákèésí ní gbogbo ìgbà. Ebi àwọn ẹ̀yà kan wọ́n tiẹ̀ máa ń bu ẹnu àtẹ́ lu àwa ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí. Àwọn ẹ̀yà Àrẹwà, àwọn Haúsá wá ní àwọn ìran Yorùbá ló máa ń jalè. Àṣé olè pọ́nbélé ń bẹ nínú ìran wọn, àṣé gbéwiri ọ̀fọ́n ń bẹ nínú ìran Haúsá. Haúsá mà ní ọ̀gbẹ́ni yìí, Haúsá ni ló lọ rèé pé àwọn oníṣẹ́ tó ìfẹ́ ikùn kan wá tó ọkọ̀ kan fún òun, póun lòun ní. Nígbà àwọn èèyàn débẹ̀ náà bá bèrè pé ọkọ̀ tó fẹ́ tó yìí, kọ́kọ́rọ́ rẹ̀ dà, bí wọ́n ló ní. Ọkọ̀ tá a bá ṣàfẹ́ tó, wọ́n máa ṣí, ẹnìkan ó wọnú ẹ̀. Bí ò bá tiẹ̀ ṣiṣẹ́, ṣe mọ̀ pé ẹnìkan ni ó máa control steering, ni ó máa control ọwọ́ mọ́tò ọ̀hún pé à tó kó má bí towing vehicle ṣe ń tó ẹ̀ lọ, kí ó má di wípé ó lọ bọ́ sí kòtò. Ẹnìkan gbọ́dọ̀ wà náà ṣí yìí, bí wọ́n ló lọkọ̀ ṣí ká wò ó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, arákùnrin yìí kọ́ ló lọkọ̀ o. Mo fẹ́ rọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé kò síbi tẹ́ ẹ̀ lè páàkì ọkọ̀ yín sí. Yálà ẹ fẹ́ ra nǹkan ní, ẹ fẹ́ ra nǹkan nílé ìtajà tá a mọ̀ sí supermarket, ẹ máa fura, ẹ lock ẹ̀ dáadáa, kẹ́ ẹ sì fi ohun tí wọ́n ń pè ní ìtanilólobó, ìyẹn security tó jẹ́ ojúlá alákànfin sọ́rí, ẹ fi sára ọkọ̀ yín. Bí èèyàn bá ti fọwọ́ kan, yóò pariwo wáá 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 wáá, yóò pariwo ni, nítorí pé eléyìí ó tún kàárù. Kódà mi ò rírú ẹ̀ rí. Tí bá ní mo ò rírú ẹ̀ rí, wọ́n á ní àrírú ẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Èmi ò fi léyìí dẹ́rù bọ́ lọ́rọ̀ o. A máa ń gbọ́ sétí náà, even nígbà tá a kéré pẹ̀lú bá tún ṣe dàgbà tó yìí náà, a máa ń gbọ́ pọ̀pọ̀ sọnù, àwọn olè àjọkọ̀gbé gbé ọkọ̀. Ṣùgbọ́n mi ò tí ì rí olè àjọkọ̀gbé tó lọ rèé pé tó ìfẹ́ ikùn pé kán wá bóun tó ọkọ̀ tí èṣe tiẹ̀. Àná òde yìí ni mo rí o, ni mo ṣe ní kí n mú wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Gbàgede Àṣà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ibi Ayé ń Lọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yèyé Gbàgede Àṣà TV, ká lè wà ní ojúlá alákànfin sọ́rí ní gbogbo ìgbà. Gbogbo àwa tó yẹ pé kò síbi tá a lè páàkì ọkọ̀ wa sí, a kàn lè páàkì ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà pa fẹ́ ra nǹkan. Gbogbo àwa tó yẹ pé tá a bá lọ ilé ìjọsìn, ẹlòmíì tiẹ̀ ó pẹ́ kó tó dé ilé ìjọsìn yẹn, tiẹ̀ ṣẹlẹ̀ ilé ìjọsìn tiwa lọ́jọ́ kan, ó pẹ́ kó tó dé ibi tó ti ń ṣe blablabla, ó kàn gbé báàgì, ó sì fi kọ́kọ́rọ́ sí ẹnu mọ́tò yẹn. Ẹ jẹ́ ká wà ní ojúlá alákànfin ṣọ́rí ní gbogbo ìgbà, nítorí pánsá ò fura, pánsá màjá náà, àjà ò fura, Àjà jìn, onílé tí ò bá fura olè ó kó o. Ẹ jẹ́ ká wà ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ààbò ara ẹni làbò lú. Àwa gangan gan ni aláàbò ara wa. Tẹ́ ẹ bá mọ̀, àwa kò sí anybody tó lè ṣe aláàbò anybody. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Torí ìyàn mú wàhálà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Táwọn adarí wa sì ń lùlù bámúbámú ni mo yóò mú mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan. Tí mẹ̀kúnnù bàjẹ́ kó kan wọ́n o. Mẹ̀kúnnù bá rí kó forí gbogbo bá àwọn mẹ̀kúnnù kó forí sọlẹ̀ kó kó kànga kò kan àwọn ará bí. Mo fi Ọlọ́run bẹ̀ wá, àwa tá a ṣiṣẹ́ tá a làágùn, tí ì ṣe pé bóyá àwa náà jí owó tàbá yíwèé níbì kan la fi rówó tàbá pọmọ lọ́mọ lẹ́kún ká tó rówó, tí a làágùn tá a fi omi jé omi òógùn wa tá a fi ṣiṣẹ́ tá a rówó kójọ tá a ra ọkọ̀. Ẹ wo fídíò yìí, máa mú fọ́nrán yẹn wà lọ́wọ́ mi, màá fi sílẹ̀ fún yín tẹ́ máa wò ó. Ẹ wò ó dáadáa kí ẹ sì wà ní ojúlá alákàn fi ń ṣọ́rí ní gbogbo ìgbà. Olè ò ní kó wa lẹ́rù lọ o. Olè ò ní gbé wa lẹ́rù lọ o. Olè ara, olè ẹ̀mí ò ní jà wá o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà TV, ẹ jẹ́ ká wà ní ojúlá alákàn fi ń ṣọ́rí, pàápàá jùlọ àwa tá wà nílùú tí ò sáàbò bí orílẹ̀-èdè láéláé Nàìjíríà tá láwa yìí. Ẹ jẹ́ ká wà ní ojúlá alákàn fi ń ṣọ́rí ní gbogbo ìgbà. Mo bẹ̀ wá, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ wá, nítorí pé eléyìí tún kà hárù o, ìṣẹ̀lẹ̀ eléyìí tún kà màmá o. Ó kà màmá, mo fẹ́ẹ́ lè sọ pé òun ò rírú ẹ̀ rí, mo fẹ́ẹ́ kọ́, èmi sọ wípé òun ò rírú ẹ̀ rí. Torí àtọjọ́ tí mo ti dáyé, mo máa ń gbọ́ pé wọ́n jí ọkọ̀, wọ́n gbé ọkọ̀, ọkọ̀ sọnù. Ẹ́n, olè lè wá gbé, wọ́n lè rọ kọ́kọ́rọ́, wọ́n lè ṣàríyédèrú kọ́kọ́rọ́ tí wọ́n sì wá fi jí ọkọ̀ gbé lọ. Wọ́n lè bá kọ́kọ́rọ́ lẹ́nu ọkọ̀ tí wọ́n á fi jí ọkọ̀ gbé lọ. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó ṣe mí ní kàyéfì. Mo wo fọ́nrán ọ̀hún, mo ṣápẹ́, mo sì mínú. Ìdágùdẹ̀ ṣe mí nítorí àròkàn wípé tó bá jẹ́ pé ìlú tó lọ́ba, tó níjòyè, tó ní ètò ààbò tó péye la wà ní, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Fọ́nrán ọ̀hún rèé, ẹ wò ó.
Òní ìdíkàdọ̀ mọ́tò tó fẹ́ jí rèé, mọ́tò tó fẹ́ jí. You want to carry odidi Camry, ibo ló ń gbé lọ? Armed robber o. You that park your motor outside, be very watchful. Aboki now, they are coming, they will come with the tow vehicle to tow your park vehicle away. This is the Camry, this is Aboki. This is the Camry he wanted to tow. This is the tow vehicles are here. Come, Kurobe. Ogbe tow vehicle. This is the tow vehicle he brought to tow a vehicle that was parking in somebody's compound. Thank God the tow vehicle people, the people that brought in the tow vehicle, they are very intelligent. They asked him to bring the key. He could not find the key and the paper. The tow vehicle people that arrest him. The tow vehicle people, they are the one that arrest the Aboki and hand over to the community. Yes, the tow vehicle, they were very intelligent. They said they asked him to bring. Oh, read document. He did not see document. That is why they arrest him and hand over him to the police in our community. So he's a criminal. You can see this is the Camry he want to tow. This vehicle is a breakdown vehicle. The person parking outside his compound. So that is how this is the Aboki. So anywhere you see them, don't trust them o. Don't trust them. This is the Aboki. He say he's from Kebbi. His base is Katangwa. Katangwa, that is where they will butcher your vehicle. They will sell it in scrap. And Jakara.
Ẹ ti wò ó, ẹ̀yin náà ti rí bó ṣe ṣẹlẹ̀. Kí la wá ń sọ? Kí là ń wí? Ẹ ti rí pé kò sí ètò ààbò lórílẹ̀‐èdè yìí pẹ́ẹ̀pẹ́ẹ̀. Ẹ má wàá fọ̀, màá tún mú fọ́nrán kan wá fún yín lórí olóṣèlú aládarí orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà kan tí ń gbé owó orílẹ̀-èdè wọn lọ, tí ń gbé kúrò, ó kó sínú àwọn báàgì ńlá ńlá, àwọn box, travelling box ńlá ńlá tá a fi ń káṣọ sínú.
Vous pouviez filmer. On va envoyer à qui de droit.
Voilà, mais filme toi aussi.
Laissez, laissez, laissez.
Tu dois filmer.
Mais oui, mais il filme. Comment ça? Cassé. Cassé, on va fouiller. C'est devant tout le monde. C'est devant tout le monde. Casse le camion.
Non, mais comme ça.
Fais rentrer le truc et puis tu tires.
Tu tires ça, là, ça va, ça va.
Bon, maintenant, si c'est le linge pour
Mais forcément, on comprendra. C'est tout. Ouais.
Waouh.
Filme. Et puis, Libérez.
Monsieur.
Ne filmez pas. Mon épouse. Voilà. C'est ça.
C'est.
Madame, je ne vous autorise pas à me reprendre.
Mais ce ne sont que vos propos, hein.
Je ne vous autorise pas à me reprendre.
D'accord.
Voilà. Non, non, non. On ne vous refuse rien, monsieur.
Il y a l'autre là-bas aussi.
Ouvrez-moi l'autre valise là-bas. Ouvrez-moi ça.
Ça, c'est ça pas de cadenas, hein.
Ouvrez. Celui qui n'a pas de cadenas, on avait déjà fouillé.
Lambda souffre.
Non, l'autre, on avait déjà fouillé.
Vous savez depuis combien d'années je travaille? Bon, alors,
Ouvrez-moi tout ça.
Le Gabonais lambda. Dans les galères. Et puis, il y a l'argent qui se promène dans les valises. Alors là,
Faites les vidéos et vous faites aussi les photos. Au même moment, hein.
Allez-y, les gars.
Ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà TV, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá tẹ́ ẹ̀ tí subscribe, ẹ máa lọ bá wa subscribe sórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ẹ like, ẹ share, ẹ comment. Ẹ wo gbogbo àwọn èrò yín tẹ́ máa ń fi ránṣẹ́, ó máa ń wá sókè ní gbogbo ìgbà. Ẹ bá mi share fídíò yìí kó kálé kókókó, nítorí pé ààbò ara ẹni làbò lù ú, káwọn míì lè kọ́gbọ́n, kí wọ́n lè rí wò, kí wọ́n lè kọ́gbọ́n níbẹ̀. Ẹ bá mi share, ẹ bá mi pín ká, ẹ jẹ́ kó kálé kókókó, kó dé gbogbo ibi tó yẹ kó dé, pé a ní láti fura ní gbogbo ìgbà, a ní láti kíyèsára, a ní láti ṣe ààbò, a ní láti mójútó ààbò wa, pàápàá jùlọ lórílẹ̀‐èdè bùdé àwọn ẹranko táwa wà tá à ń pè ní Nàìjíríà yìí, torí kò tiẹ̀ sí Nàìjíríà mọ́. Ṣùgbọ́n èmi gba aládùúrà pé lágbára lọ́wọ́ Elédùmarè, orílẹ̀-èdè olómìnira Yorùbá Nation yìí tá à ń pòǹgbẹ fún pé a fẹ́ dé, a máa débẹ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀ bá kẹnu bèpè kẹ́ẹ̀kẹ́nu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé. Ha! Nǹkan ń kán lórílẹ̀‐èdè Nàìjíríà, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ibo láyé ń lọ? Mo fi ètò yìí ta wá lólobó ni o. Ẹ̀yin onílé ìjọsìn, ọ̀rọ̀ kàn yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba ìdá mẹ́wàá àtọrẹ tẹ́ máa fi sílẹ̀ nínú box ìdá mẹ́wàá àtọrẹ. Àwọn olè kan ti wà o, tó jẹ́ wípé inú ilé ìjọsìn ni wọ́n máa yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wá. Màá mú fọ́nrán yẹn náà wá fún yín. Ṣé mo sọ fún yín pé ọ̀rọ̀ tó bá dáni lójú ni kì í kọsẹ̀ létí ẹni? Mi ò mófo wá fún yín rí, ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà TV. Òun ló ṣe dákẹ́ máa bá wa pín. Ẹ share, ẹ comment, ẹ like ẹ. Ẹ jẹ́ káwọn èèyàn orí gbọ́, ẹ jẹ́ kí wọ́n dá mọ̀ pé nǹkan tó dáa tó ṣe pàtàkì là ń gbé jáde lórí ìkànnì yìí ní gbogbo ìgbà, láti ta yín lobó, láti mú yín wà lójúfò ní gbogbo ìgbà. Ọkọ̀ téèyàn ò ní, èyí ó ṣe lọ jí gbé. Owó téèyàn ò kó pamọ́ sílé ìjọsìn, èyí ó ṣe gbé báàgì lọ kó.
Fídíò táìtì náà dáa ẹ̀.
Okay, tight ní 100,000.
Ilé báyìí 4,000.
4,000 ló wà nù tight mi.
Prayer point.
Látijọ́ mọ́ ti ń rìn.
Mi
Wọ́n ní kí denomination kó wọlé ibi wedding mọ́ ti ń
pọ̀ bẹ́ẹ̀ lè mú egbò lọ́wọ́ ẹ̀ àti owó.
Ẹ máa ń kàn dé tí kó.
Ó dẹ̀ fi ẹ lọ́wọ́ mi mú egbò yẹn.
Denomination kó wọlé.
Gbogbo ẹ̀ ló ṣàlẹ̀.
Kò sí owó tó wà Nàìjíríà tó ṣà. Ó ṣà ₦10.
Mọ bí tó sì
Ó ṣà ₦5. Gbogbo ẹ̀ ló ṣà.
Lọ báyìí tó sì lọ sáwà ní
₦5 lélẹ̀. Kò sí lè tó ṣà.
100,000.
Mi ò kó lè kó tọ́gbẹ́ bó ṣe wà ní torí báàgì yóò gbá ní.
Ó ní kò.
Nǹkan tó gbà ló kó ẹ̀.
Tó bá escape, tó bá escape,
Wọ́n tà padà.
Ọlọ́run.
Ó pẹ́ tó ti ń kó ṣe fún first time ẹ̀ lélẹ̀. Ó ṣe first time, ó pẹ́ tó ti ń.
Ẹ mọ̀ pé tí youth ò bá lọ, àwọn ìyàwó ìránṣẹ́ náà.
Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ibi ayé ń lọ kò yé èèyàn mọ́, mo sọ fún yín pé ibi ayé dórí kọ o kò yé mi tó, àfi ká ṣe jẹ́jẹ́ o, ká fi sùúrù sí i ní. Ibi ayé ń lọ ò yé èèyàn o.
Ẹ rí bí ẹ rí wọn, àwọn olóṣèlú jẹgúdújẹrá ọ̀jẹ̀lú tí wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà wa dà. Ẹ rí bí ẹ rí ohun tí àwọn ọ̀jẹ̀lú tí wọ́n sọ orílẹ̀-èdè wa dà. Gbogbo èèyàn ti di jàgùdà páálí, àwọn ọmọkùnrin di jàgùdà, wọ́n di olè sígboro. Bẹ́ẹ̀ làwọn ọmọbìnrin wa ni wọ́n sọ wọ́n di aṣẹ́wó káàkiri. Ọmọkùnrin yìí lọ sí inú ilé ìjọsìn, ó lọ jí owó tó tó owó òbítíbitì owó, owó rẹpẹtẹ, owó ìdámẹ́wàá àti ọrẹ tí wọ́n máa ń kó sínú box. Ẹ jẹ́ kí n tiẹ̀ yá wa ní ọpọlọ kan. Gbogbo ẹ̀yin aládarí ẹ̀sìn, pàápàá jùlọ ẹ̀yin pásítọ̀, ẹ̀yin reverend, ẹ̀yin oríṣiríṣi, kí ni ẹ máa ń porúkọ ara yín? Mo senior evangelist, doctor, superintendent, reverend mother. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn owó wọ̀nyí, bẹ́ẹ̀ bá ní project nílé ìjọsìn yín, ẹ ṣe fi ṣàánú àwọn mẹ̀kúnnù. Àwọn èèyàn wà nínú ilé ìjọsìn yìí tí wọn ò róúnjẹ jẹ, tí wọn ò tiẹ̀ rí, tébi ń pa wọ́n, tí wọn ò rọ́wọ́ họrí, tí wọn ò rí jáde yàtọ̀ sí pákò. Adúrú owó bẹ́ẹ̀ yẹn wà ń bẹ̀. Tó bá ṣe pé ọmọkùnrin yìí jẹ lọ, ní ìlú Èkìtì ló ti ṣẹlẹ̀. Tó bá ṣe pé ọmọkùnrin yìí jẹ lọ, ó jẹ lọ nìyẹn o. Ó dolówó. Àwọn ará àdúgbò tí a máa wò pé, ah, lágbájá tá a jọ ń gọ̀kadà, bó wá tiẹ̀ ṣe wá rí ìbá owó òní tiẹ̀ ṣe yàtọ̀ sí tiwa. Ṣé ẹ rántí èyí tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ náà? Ọmọkùnrin kan tó ń ṣa kinní ìlédìí tí àwọn obìnrin fi ń ṣe nǹkan oṣù, tó ń ṣàkiri àdúgbò. Ẹ jẹ́ ká fura.
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Ó lóun DJ. Yéè, ẹ wo páàdì àwọn ọmọ ọlọ́mọ.
Bó lágbólé yín.
Yéè.
Ẹ̀jẹ̀ tí wà náà wọlé, ẹ̀jẹ̀ tí wà náà wọlé.
Ọ̀yá, open up, open up.
Gbogbo àwọn páàdì yẹn.
Ah!
Gbogbo páàdì yẹn, níbo ló ti rí àwọn páàdì? Mo sọ fún yín pé ìyàwó mi ló ní ìyàwó ẹ̀.
Yéè, ìyàwó ẹ.
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Sínú nylon.
Èèwọ̀, kí lorúkọ ẹ?
Lórúkọ mi.
Ismaila.
Ọmọ bọ́dé, ọmọ bọ́dé.
Ọmọ Abẹ́òkúta.
Nígbà tèmi kéré tí mo sì ń dàgbà, wọ́n máa ń kọ́ wa gbogbo nǹkan ìlédìí tá a fi ń ṣe nǹkan oṣù kì í ṣe ohun tọmọbìnrin lè jù sórí àkìtàn anyhow. Àwa tiẹ̀ máa ń gbẹ́lẹ̀ kótókótó rì mọ́ lábúlé wa ń gbà yẹn. Ẹ́ tó bá ṣe eléyìí tá a lè fọ̀ ni, ẹ bomi sí kẹ́ ẹ fọ̀ dáadáa, omi yẹn ẹ dà á sínú ṣáláńgá tàbí inú tọ́lẹ̀tì aláwo, kẹ́ ẹ flush ẹ̀ dànù. Ìhun tẹ́ ẹ wá lò yẹn tó jẹ́ aṣọ àbí páàdì yẹn àbí ẹni gbogbo ohun yòówù tó tí ò bá jẹ́ tí ẹ fi ṣe nǹkan oṣù, ẹ mú un kẹ́ ẹ wá bí rì mọ́ tó jẹ́ nu holẹ̀ tẹ́nìkan kan ò ní rí yín, débi tí ó fi ṣe yín ní ṣùtá, tí ó fi ṣe yín jàǹbá. Ebi gbà kan la gbọ́ pé àwọn ọmọ yahoo náà ń ká pátá, ṣùgbọ́n eléyìí ní ìsìn o, páàdì tí wọ́n fi ń ṣe nǹkan oṣù ni wọ́n ń ṣàkiri lórí àkìtàn. Ẹ jẹ́ ká ya jálajàla. Òun ni mo ṣe ń sọ pé ibi ayé lo òye èèyàn mọ́ o. Kò yé mi, kò yé ẹni, kò yé ẹ̀yin náà. Ẹ jẹ́ ká wà lójú lalákàn fi ń ṣọ́rí, nítorí pé pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn, tó nílé ò bá fura ó lè ó kó o. Ẹ jẹ́ ká jọ wà lójú lalákàn fi ń ṣọ́rí. Ẹ jẹ́ kí gbogbo wa jọ dáàbò bo ẹ̀mí àti dúkìá wa, nítorí pé wọ́n ti bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ débi pé ọkọ ò fẹ́ràn aya, aya ò fẹ́ràn ọkọ mọ́. Wọ́n bà á jẹ́ débi pé ọmọ gan ń gbèrò láti fi bàbá rẹ̀ ṣòwò, nítorí pé àti jẹ́ àti mú àtàtà ọ̀ràn ni. Àwọn èèyàn ò rọ́wọ́ họrí, wọn ò rọ́wọ́ mú lọ ẹnu. Wàhálà ní ní gbogbo ìgbà, àti jẹun dìnira. Orílẹ̀-èdè tí oúnjẹ bá pọ̀ lọ́pọ̀ yanturu, irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀. Torí pé Yorùbá bọ̀ wọ́n, àwọn àgbà bọ̀ wọ́n ní bóúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Bóúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti kààbọ̀. Ṣùgbọ́n lórílẹ̀-èdè tiwa Nàìjíríà, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Kò sí oúnjẹ débi tí oúnjẹ máa kúrò nínú ìṣẹ́ tiwa lórílẹ̀-èdè Nàìjíríà. Dandan sì ni kéèyàn ó jẹun. Ọmọkùnrin tàbí ọmọbìnrin tí ò bá wá róúnjẹ jẹ, ó lè jalè, kódà ó lè káṣọ lórí ìkọ́. Atẹ́gùn tí wọ́n ń fẹ́ tí ń káṣọ lórí ìkọ́ yìí ńkọ́? Mo ní kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn ó má ṣàfira ni. Mo bẹ̀ gbogbo wa pé ká wà lójúfò, ká wà ká ìtanilólobó ní ètò Ibi Ayé Ń Lọ wà fún. Mo sọ fún yín pé kò sí láti dẹ́rù ba ẹnikẹ́ni, kò sí láti jáyàn láyà, kò sí fún láti kó àyà èèyàn sókè, ṣùgbọ́n ká lè wà ní ojúfò ní gbogbo ìgbà, ká ta wá lólobó, ká wà lójúfò ní gbogbo ìgbà, nítorí pé tá a bá ń fura, tá a bá wà lójúfò, tí a mójútó ètò ààbò láyìíká àti agbègbè wa, Ohun gbogbo á rọrùn fún wa. Àní ṣòfò ara, àní ṣòfò ẹ̀mí ni Yèyé Gbàgede Àṣà ń wí o. Ṣùgbọ́n tí a ò bá fẹ́ ṣòfò ara, tá a fẹ́ ṣòfò ẹ̀mí, àwa náà láti ṣe aláàbò, láti jẹ́ aláàbò ara wa. A ní láti mójútó gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyìíká láti lágbègbè wa o. A ní láti wà vigilant bí àṣà iléèbó. We have to be security conscious. Bẹ́ẹ̀ ni, a ní láti mú ètò ààbò wa kó ká mú ṣinṣin, ká mú lọ́kùnkúndùn. Ẹ̀yin onílé ìjọsìn tẹ́ ẹ kó adúrú owó yìí síbẹ̀, ẹ kó lọ sí báǹkì. Àwọn èèyàn ń jìyà, wọ́n ń jìṣẹ́ nínú ilé ìjọsìn yín. Ó dá mi lójú pé àwọn tí ò rówó họrí ń bẹ nínú ilé ìjọsìn náà o. Ẹ fowó yìí ṣe wọ́n lóore, ẹ fi ta wọ́n lọ́rẹ, ẹ fi ran mẹ̀kúnnù lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn ló jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń ṣe charity ní tiwọn. Àmọ́ wọn aṣáàrí wọn lórí social media, a nílò láti dárúkọ wọn. Ṣe rí ẹni tó bá ń ṣe nǹkan dáadáa, tó ń ṣiṣẹ́ eré, ire ò kì í gbé ní Yorùbá sọ. Orí ò kì í gbé o. Iṣẹ́ ọwọ́ kálukú ló máa máa tọ̀ lẹ́yìn. Ẹ wo ohun tọkùnrin yìí ṣe yìí. Èmi ò lè sọ pé olè ló jẹ́ kó, èmi ò lè sọ pé olè ló yẹ kó jà nítorí àìníṣẹ́. Èmi ò gbọ́dọ̀ sọ wípé olè ló yẹ kó jà nítorí pé ebi ń pa. Torí bí ebi bá ń pààyàn, èèyàn lè tọrọ. Olè ló bọmọ jẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ rí ohun tí máa fi jalè láyé mi. Olè ló bọmọ jẹ́. Lára àwọn ìwà ìbàjẹ́ tí Yorùbá máa ń sá fún nìyẹn. Lára àwọn ìwà ìbàjẹ́ tí Yorùbá kì í fẹ́ ṣe nìyẹn. Lára àwọn ìwà ìdọ̀tí tó jẹ́ pé Yorùbá máa ń wò pé wọn ò gbọ́dọ̀ bá òun nídìí ẹ̀ nìyẹn o. Olè ló bọmọ jẹ́. Ṣùgbọ́n mo mú ètò eléyìí wá lónìí bí mo láyé ń lọ. Mo mú wá pé ká lè wà lójúfò ní gbogbo ìgbà fún ìtanilólobó pé gbogbo àwa tá à ń páàkì ọkọ̀ wa sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, ẹ jẹ́ ká fura o. Gbogbo àwa ilé ìjọsìn, bàbá bá ti dáadáa mẹ́wàá àtọ̀ rẹ̀, ẹ jẹ́ á fi ṣàánú tíntínní, ẹ jẹ́ á ṣàánú díẹ̀ fáwọn ọmọ ilé ìjọsìn wa tí wọn ò rọ́wọ́ họrí. Ká wá kó ìtókù lọ sí báǹkì. Ọmọkùnrin yẹn ó páàkì owó tó pọ̀. Tó bá ṣe wípé ó jẹ lọ tí ò sí ọwọ́ ọlọ́pàá pé kí ló wà nínú báàgì tó pọn sẹ́yìn, ó lọ nìyẹn o. Àwọn èèyàn máa wò ládùúgbò rẹ̀ pé ah, ibi iṣẹ́ kan náà la jọ ń ṣe àti lágbájá. Ṣé ẹ rántí bọ̀dá àti bí kidnapper? Ẹ ti rántí rẹ̀. Àwọn èèyàn máa wò pé ah, ìbọ̀kadà la jọ ń gbé, ibi iṣẹ́ kan náà la jọ ń ṣe, kí ló tó dáa fún lágbájá jù mí lọ. Má forí wórí o. Nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní pé ẹni tí ò mọ bí ẹgbẹ́ ẹ̀ ti ń là, orí aré ló máa kú sí. Èèyàn á sá kíjokíjo, á sá fọ́fọ́ tiẹ̀ tí ò mọ bí tẹ́gbẹ́ ẹ̀ ti ń là, á sáré kú ni. Ẹ má jẹ́ ká forí wórí, ẹ má finú wénú, ẹ jẹ́ ká wà lójúfò, ẹ jẹ́ ká wà lójúfò ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká wà lójú lalákàn fi ṣọ́rí. Nítorí pé ọ̀rọ̀ Nàìjíríà ti di bùjẹ ẹranko, oníkálukú wá ń hùwà bí ẹranko. Agbó yìí táwọn aládarí bí wá fi wá ṣe, èyí táwọn amẹ̀kúnnù náà tún fira wa ṣe ń kọ́ mọ́nì mọ́nì, tèmi ṣáà ti lówó. Tí ẹ bá wá lówó ọ̀hún tó ń kọ́, ta lẹ̀yin gbọ́ pé ṣoògùn owó tó lówó tó Abíọ́lá? Ta lẹ̀yin gbọ́ pé ṣoògùn owó tó yẹ pé ó lówó tó Dangote? Orí ni máa ń bá ní ṣe. Oògùn tí ń wo ìṣẹ́sàn sí láyé bíi ká tẹpá mọ́ṣẹ́ ẹni. Bàbá ń tọ̀ sójú kan ní gbogbo ìgbà yóò wò kùṣùkùṣù bí ọṣẹ ni. Ilẹ̀kùn tá a wá kànkànkàn tá a ṣíwọ́ bó pẹ́ bóyá orí ní ṣí fún ni. Orí ní ṣí fún ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà, ẹ wà lójúfò o, torí pé ètò bí ayé lọ ìtanilólobó ni. Ẹ jẹ́ máa fèyí ṣèlọ torí a ó mú apá kejì ẹ̀ wá fún yín. Bó ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a máa mú apá kejì ẹ̀ wá fún yín lọ́la lágbára Ọlọ́run. Ẹ̀yin kọ́ yìí, ẹ máa wà lójúfò, ojúlalá kan fi ṣọ́rí. Mo fẹ́ kẹ́ ẹ wà lójúlalá kan fi ṣọ́rí ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà, ẹ ní mórí búṣọ ẹnu, ẹ ní ṣàwòrán lẹ́yìn gbèsè, ipa ò ní pín yín o. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ ní dààmú, olè ara, olè ẹ̀mí ò wá ní jà yín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ o. Ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ subscribe to my YouTube channel. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ subscribe, ẹ tẹ subscribe button yẹn, òun gangan ní kẹ́ ẹ tẹ̀. Ẹ subscribe, ẹ share, ẹ like, ẹ comment. Ṣé wá rí èrò yín tẹ́ fi ránṣẹ́ ní gbogbo ìgbà, ó ń ru wá sókè o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹgbẹ́ wa tẹ́ ẹ ní sílé òní yàn kú lọ́lá Elédùmarè. Ẹ ṣeun. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi. Ẹ jẹ́ máa fi ṣe lọ o. Àkọ̀tún láti mú wá fún yín lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Èmi làrí kí ọmọ àfìjà sínú pèsè ẹ̀rín àfẹ́bí sínú kò ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú máa fa ìjẹ́ tẹ́ ẹ lọ́rùn Torí tí mo kápá ọ̀kánjú àmì ni o. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo ti ń lọ lónìí, mo tún mú àkọ̀tún wá fún yín lọ́la lágbára Ọlọ́run. Ẹ wo Ìbàràpá ni mí, ọmọ àfi bàrà pèlè ọ̀rọ̀ tapá ti tan ìrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o. Agbé ló máa ń dájà tiwa. Ó yá, ọ̀fẹ́ mi gbéra lẹ́lẹ́ ìrúwà yá.